Máa gba ire ní ojoojúmọ́, kó má gba ibi ọjọ́ kan ṣoṣo báyìí.
Bíbélì pàápàá fi ìdí rẹ̀ múlẹ̀. Ó ní ká má ṣe ṣe àníyàn ọ̀la torí pé ọ̀la gbọ̀ngàn ló máa ṣàníyàn ara.
We had beautiful plans together as family. Ṣé kò tí kò èmi nìkan báyìí?
Ọ̀rọ̀ òkè jẹ́ ká lọ rí nílé àti mọ́mí, wọ́n dúró dè wá.
Mákindé, ìwọ àti ta ni? Ibo ló lọ́wọ́ ta ló ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yóò yé mi. Mákindé! Mákindé!
At times it's very difficult to break away from these things.
I find it very insulting for you to refer to me as a Targaryen.
Nílẹ̀ Yorùbá, Adékúnlé náà ń pe ọkùnrin.
Sórí ewé kan lè jábọ́ lára igi kí wọ́n máa mọ̀.
Mo ti bẹ́yìn yín náà ti fẹ́ dà á kí lẹ̀ ṣe.
This life is a battlefield. Stand up and fight.
Àlàyé jọ̀ọ́sẹ́ mi ò padà díẹ̀.
Mo ṣe fẹ́ gbé oúnjẹ tó yẹ ká máa jẹ́ nínú ilé la bá ọmọ ológun.
Nǹkan tí bàbá ẹ̀ ò lè ṣe fún máa ṣe times 100 ẹ̀ fún.